Bàbá, àtọ̀rọ̀ wá lórúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run fọwọ́ kàn wá. Lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Gbogbo ipá òkùnkùn àtagbára rẹ̀, Olúwa ṣẹ́ lónìí. Fi ìṣẹ́gun fún ayé wa. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tó dúró tí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Ọba tí ò jẹ́ kí ipá òkùnkùn kó ká wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ó mà ṣeun o. Ó ṣé, ó ṣé o. Ó ṣé Ọlọ́run ìgbàlà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Kí ni ẹ ó fi san oore Ọlọ́run? Kí ni èmi ó fi fún Ọlọ́run fún oore tó ṣe? Kí ni ó fi san oore rẹ̀? Kí ni ń fi fún? Kí ni ń fi ṣàkàwé Ọlọ́run? Kí ni fi ṣàkàwé oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa? Ẹ ká dúpẹ́ oṣù tuntun rèé. Ọba tó mú ọ rí. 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 Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ṣé o. Ọlọ́run ìgbà ló mà ṣe o. Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwa, mo gbé ọ ga, o ṣé o. Ọlọ́run o ṣé o. Ọlọ́run ìyanu o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run o mà ṣe o. Òkú ló ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà, n ó yìn ọ́ o Bàbá. Òkú ló ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà, n ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Torí pé mo wà, n ó yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. Ayérayé mo wà o, n ó yìn ọ́ o Bàbá. Èmi ó yìn ọ́ o Bàbá. Èmi ó yìn ọ́ o Bàbá o. Èmi ó yìn ọ́ o Bàbá o. Èmi ó yìn ọ́ o Bàbá o. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù. N ó mo wà o, n ó yìn ọ́ o Bàbá, àwa yìn ọ́. Ọlọ́run mi, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, àwa yìn ọ́, àwa yìn ọ́. Ọlọ́run mi, Bàbá, àwa jẹ́wọ́ rẹ pé ó ṣe ìwọ lọ́lọ́run mi. Èmi yìn ọ́, Bàbá ẹlẹ́dàá mi, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, Olúwa, àwa yìn ọ́. Ọlọ́run mi, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ó máa ṣe wún mi, ó máa ṣe wún mi, ó máa ṣe wún mi. Ó máa ṣe wún mi, ó máa ṣe wún mi, ó máa ṣe o. Jésù mi o, ó ṣe o. Ó máa ṣe wún mi, ó máa ṣe wún mi, ó máa ṣe o. Bàbá ó máa ṣe wún mi, ó máa ṣe wún mi, ó máa ṣe wún mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó máa ṣe wún mi, ó máa ṣe wún mi, ó máa ṣe o Bàbá. Jésù mi o, kábíyèsí, ó ṣe o. Ó máa ṣe wún mi, ó máa ṣe wún, ó máa ṣe wún mi. Mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá. Mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá, mo máa mọ́pẹ́ wá o. Jésù mi o Bàbá, ó ṣé o. Ó Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ipá àti agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi orí ọ̀fẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àánú fún ọ. Ọba tó jẹ́ Ọlọ́run fún ọ, ọba tó jẹ́ kó mójúbọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ohun tó ń sin ohun tí ò tó. Ṣùgbọ́n ẹni bàbá nígbèjà, ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ìgbàlà, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù, mo gbé ọ̀gá torí pé o tó, o ju bẹ́ẹ̀ lọ lórí ayé mi, o mọ̀ ṣe. Lórúkọ Jésù, o ṣé, o ṣé, o ṣé. Ọlọ́run ìyanu, o mọ̀ ṣe. Fún ohun tó ń ṣe ní ọ̀nà mi, o mọ̀ ṣe. Fún ohun tó ń ṣe lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi o. Ọlọ́run ìgbàlà, o mọ̀ ṣe. Ọmọ Ọlọ́run bẹ̀ sí dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ o. Olúwa, mo dúpẹ́ o. Bàbá mi, ó ṣé. Bàbá mi, ó ṣé. Ẹlẹ́dàá mi, ó ṣé. Ní orúkọ Jésù, ó ṣé. Jésù, ó ṣé o. Jésù, ó ṣé o. Jésù, ó ṣé o. Jésù, ó ṣé o. Fún ìyanu rẹ, olùgbàlà, ó máa ṣe. Fún orúkọ rẹ, fún ẹwà rẹ, ní orúkọ Jésù, fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Abániṣe òde ọ̀run, ó mọ̀ ṣe. Àṣeyanjú rẹ̀, ó mọ̀ ṣe. Àṣepé, ó mọ̀ ṣe. Lórúkọ Jésù, gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó sọ fún Jésù, ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọlọ́run, gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran lónìí, ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá parẹ́ o. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo àṣedédé mi, gbogbo ìwà mi ètí ò tẹ́ ìwọ Ọlọ́run, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Làíra kàtúlà kàtàlẹ́. Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Ẹ̀ṣẹ̀ mi lónìí níwájú ọ bàbá, lórúkọ Jésù, ó yá parẹ́. Lórúkọ Jésù, gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa máa bọ̀ wá nú ayé mi. Olúwa gbàjọba. Lórúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ sínú ọkàn mi. Olúwa fi ọkàn mi ṣe bùgbé. Ayé mi dọwọ́ rẹ lórúkọ Jésù, ó yá wọ bẹ̀ lọ. Ọ̀nà mi dọwọ́ rẹ lórúkọ Jésù, ẹ̀ má wọ bẹ̀ lọ. Olúwa wọnú ayé mi wá. Olúwa wọnú ọ̀nà mi wá. Ní orúkọ Jésù, alákòóso ọ̀run ṣàkóso ayé mi lónìí. Ní orúkọ Jésù, olùgbèjà ọ̀run gbèjà ayé mi. Ní orúkọ Jésù, Ọlọ́run gbàdúrà. Lórúkọ Jésù, orúkọ ńlá Jésù, Olúwa wọnú ayé mi wá. Gbàdúrà kí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Gbàdúrà kí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Gbàdúrà kí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ayé mi ń fẹ́ ọ, ọ̀nà mi ń ké pè ọ́. Ní orúkọ Jésù, ayé mi ń fẹ́ ọ, ọ̀nà mi ń ké pè ọ́. Lórúkọ Jésù, Olúwa máa bọ̀ wá nínú agbára rẹ. Lórúkọ Jésù, máa bọ̀ wá nínú ògo rẹ. Olúwa máa bọ̀ wá nínú ẹwà rẹ. Olúwa máa bọ̀ wá lórúkọ Jésù, máa bọ̀ wá sẹ́. Ní orúkọ Jésù, Olúwa máa bọ̀ wá sínú ayé mi. Gbàdúrà kí Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Gbàdúrà kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ síbẹ̀. Ní orúkọ Jésù, sọ̀kalẹ̀ wá bàbá, pẹ̀lú agbára rẹ máa bọ̀ wá. Lórúkọ Jésù, máa bọ̀ wá. Lórúkọ Jésù, máa bọ̀ wá. Lórúkọ Jésù, máa bọ̀ wá. Olúwa fi ayé mi ṣe bùgbé. Ìwọ ọ̀nà mi fi ṣe bùgbé. Lórúkọ Jésù, wọ bẹ̀ lọ, wọ bẹ̀ lọ, wọ bẹ̀ lọ, wọ bẹ̀ lọ, wọ bẹ̀ lọ. Máa bọ̀ sẹ́. Ní orúkọ Jésù, Olúwa máa bọ̀ sẹ́ sínú ayé mi, máa bọ̀ sẹ́ sínú ọ̀nà mi, máa bọ̀ sẹ́. Ní orúkọ Jésù, máa bọ̀ bàbá. Ní orúkọ Jésù, máa bọ̀ ọ̀gá ògo, máa bọ̀ wá Olódùmarè. Ní orúkọ Jésù, sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ìwọ àlejò ayé mi o, ìwọ àlejò tó lòdì sí ìṣerere, àyà kó pa ọ lónìí. Béèrè pé àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù jáde ń bẹ̀. Ó sọ fún Jésù, ìwọ àyà pa àlejò ayé mi, ìwọ àlejò àtìjú, ìtìjú àti ẹ̀gàn, ìwọ àlejò òṣì, ní orúkọ Jésù, ìwọ àlejò kálejò ètò lòdì sí ògo, Ètò lòdì sí oríire ní orúkọ Jésù, àyà kó pa lónìí. Ìbẹ̀rù ńlá ó yẹ fi jáde. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àyà ńlá lórúkọ Jésù kó pa àlejò ayé mi. Ìwọ àlejò màkàkúrà kàtínda yakotakota, ìwọ àlejò mọ̀sàkúrà kàtínda, gbogbo àlejò tó lòdì sí ògo Ọlọ́run, gbogbo àlejò tó lòdì sí ẹwọ Ọlọ́run, gbogbo àlejò tí ó ní ògo ò ní tàn jáde, gbogbo àlejò tó ní ògo ò ní farahàn ní orúkọ Jésù. Màṣàkátà kákàtàlẹ̀, ìwọ àlejò ó yá ní orúkọ Jésù, ó yá jáde ní orúkọ Jésù. Ìwọ àlejò àìní ó yá jáde, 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 ó yá jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ àlejò jáde, ìwọ àlejò jáde ní orúkọ Jésù. Ìwọ àlejò ní orúkọ Jésù, ó yá jáde. Ìwọ àlejò ẹ̀gàn ní orúkọ Jésù, ó yá jáde. Àìrọ́mọbí, àìríṣẹ́, àìṣoríire, àìsàn ní orúkọ Jésù. Ìwọ àlejò yìí ẹ yá jáde o, ẹ jáde, ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Olúwa finá sí ẹrù ayé mi, ẹrù ayé mi lónìí. Olúwa jó lájò wọlẹ̀. Olúwa fi iná ọ̀run sí ẹrù wúwo ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ yóò gbé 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 èyí tí ó fi wọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yóò gbé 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 jẹ́ pé kò ní lè gbé mọ́. Àgbà ó tó gẹ́ orin lè gbé kinní mọ́. Ó sọ fún Jésù, gbogbo àjàgà ọ̀tá, gbogbo ẹrù wíwo lónìí, Olúwa finá sí, iná ọ̀run jó lónìí. Ẹrù wíwo nú ọ̀nà mi, gbogbo ẹrù wo tó fọ́ sẹ́yìn tí òjò débi iye ayọ̀ rẹ, ẹrù wíwo èyí tó mú ọ gbẹ̀yìn, kàyàgà kàkàtà làkúndà lèkòrákàtà, gbogbo ẹrù wíwo èyí tó já ọkulẹ̀ tí òjò tẹ́gbẹ́ ní orúkọ Jésù. Ìwọ ẹrù wo yìí, Ọlọ́run jiná sí lónìí o ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ọ̀run ò sọ ẹrù wúwo mi lónìí, iná ọ̀run kò jó ní orúkọ Jésù, iná ọ̀run kò jó. Làkàkú làkàtà yàgàdíńdà yàgàdí gàdàbà ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà, ọ̀tá ti mọ̀ pé tóun bá gbé ẹrù sí, mọ̀ pé ẹrù wo ò lè gbé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹlòmíì kò lè gbé, kò sí nǹkan tó lè ṣe sí ni. Ọ̀tá mọ̀ pé bá fẹlẹ̀ sínú ayé ẹ̀ nísìn yóò rẹ̀ wá ni. Ó mọ̀ pé àti ẹ̀ ń bá fi ìdààmú ìsọ́nà rẹ̀, á mọ̀ yóò jókòó jẹ́ ni. Ó sì mọ nǹkan tó ń ṣe ni. Kò fẹ́ kéèyàn débi ayọ̀ ni, kò fẹ́ kéèyàn débi ire ni. Á wá gbé ohun tó ju ènìyàn lọ. Eléyìí mọ̀ jù mí lọ. Ó sọ fún Jésù, Ọlọ́run eléyìí jù mí lọ o, ní orúkọ Jésù. Abẹ́rùgbé abánigbé ẹrù ayé ènìyàn, ó yá bá mi gbé o ní orúkọ Jésù. Nínú ayé àwọn ọmọ mi o, ní orúkọ Jésù, eléyìí jù mí lọ o ní orúkọ Jésù. Ìdí tó fi ní kí n wá, ìdí tó Ọlọ́run fẹ́ kó wá nù, tó mọ̀ pé ó jù ọ lọ, ó mọ̀ pé ò lágbára láti gbé. Mo pé ẹbí ó ní ẹ wá sọ́dọ̀ mi, èyí tí ń ṣiṣẹ́, èyí tí a di ẹrù wíwó lórí, ó ní àjàgà ń rọrùn, ó ní ìsinmi ó jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹrù wíwo tá a yé fi sí ọ̀nà mi lónìí, làkúndàgàdàdì bàgàyàbà mògòròmbò kòtò lè bàkàtàríà masokoto lè gẹ́bọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa sọ ẹrù wúwo mi ní orúkọ Jésù. Olúwa sọ, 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 Olúwa sọ gbogbo ẹrù wúwo ní ọ̀nà mi ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́, Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́, bàbá Ọlọ́run mi. Mi gbọ́. Ó ní Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́, Jésù Ọlọ́run mi wá ràn mí.
Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ bàbá Ọlọ́run. Mo ní kó sọ pẹ̀lú ìgbàgbọ́ lórúkọ Jésù. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá, àdúrà ló ń gbàṣẹ́. Ó ní ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ bàbá. Ọlọ́run mi wá ràn mí lórúkọ Jésù. Ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ Jésù. Ọlọ́run mi. Mo ní kó lu àlùyọ́sẹ́. Mo ní ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ bàbá. Ọlọ́run mi wá ràn mí. Mo ní ẹlẹ́dàá mi wá ràn mí lọ́wọ́ Jésù. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Mo ní Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ sẹ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó gbàdúrà, Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ ènìyàn ó yá dìde fún mi, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ní oṣù tuntun rèé. Ó ní ibo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá, ọba tó dòun ayé. Olúwa dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi o. Ìwà ayé mi gba ìrànlọ́wọ́ ńlá. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ tí ó lé òṣì àtẹ̀gàn kúrò. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ tó mú òṣì àtẹ̀gàn àti ìtìjú kúrò ní ayé mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi lónìí o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màkàkàkàkà tí ràkàkà dìràgó dàgàgàdàyà. Mòkòkò tó lìgèrèkètè líbàgàyà. Ní orúkọ Jésù. Ó yá bàbá, ó yá ràn mí lọ́wọ́, ó yá bàbá, béèrè fún ìrànlọ́wọ́ ńlá. Ohun tí ò lè gbé ṣe yẹn, agbá ẹ̀ mọ́ Ọlọ́run lè gbé ṣe nú ayé rẹ̀. Nàkúndà lìyàkúta yé mòkòtò rìkètè lígèdègègàbà. Ìfọ̀kànbalẹ̀ tó fẹ́ nìyẹn. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ lè gbélé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, béèrè fún ìrànlọ́wọ́. Olúwa dìde o, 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 Olúwa dìde o. Ní orúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Wọ́n ní kí Ọlọ́run kó dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún mi kí ẹnìkan kó gbàdúrà bẹ́ẹ̀ kó Ọlọ́run mo gbàdúrà mi ní gbọ́ ìbànújẹ́. Bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ kí ẹnìkan kó gbàdúrà o. Bẹ́ẹ̀ kó gbàdúrà. Ọlọ́run lórúkọ Jésù, mo kọ̀ ọ́ níbikíbi ní ọ̀nà gbogbo lọ́rọ̀ ayé mi lónìí, ìní gbọ́ ibi iṣẹ́. Ibi lórúkọ Jésù èyí tá a fi ń lọ ayé mi lórúkọ Jésù kó padà sórí oníbi. Ní orúkọ Jésù, ìwọ etí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ ojú mi gbọ́, ò ní rí bí, ò ní gbọ́ ibi. Ìwọ etí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ ojú mi lónìí ò ní rí bí, ò ní gbọ́ ibi. Làkàkàkà túndà làkàtò à. Ní orúkọ Jésù, gbogbo ohun tó ń jẹ́ ti tèmi o, ohun tó ṣe tèmi, Ọlọ́run ẹ̀jẹ̀ Jésù kó bò lónìí. Mi ní gbọ́ ibi, mi ní rí bí. Ọmọ Ọlọ́run gbàdúrà. Mo kọ̀, mo kọ̀ bí, mo kọ̀ bí, mo kọ̀ bí, mo kọ̀ bí. Ní orúkọ Jésù mo kọ̀ bí. Ní orúkọ Jésù mo kọ̀ bí. Látòkèrè wá mo kọ̀ ibi. Ní orúkọ Jésù nítòsí mo kọ̀ ibi. Ojú mi ò ní rí bí, etí mi ò ní gbọ́ ni. Ní orúkọ Jésù mi ní gbọ́ ni. Làkàkúndà làkútà yédàbà mòkàkúrà kàkàkàkàdé mòsòkò pọ́ńtò pòtẹ́lẹ̀bà. Ní orúkọ Jésù mi ní gbọ́ ibi, mi ní rí ibi. Ní orúkọ Jésù mi ní gbọ́ ibi. Ní orúkọ Jésù mi ní rí ibi. Ní orúkọ Jésù lórí ọmọ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, mo ní ìkorò jáde, ìkorò jáde o, ìkorò jáde o, kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú.
Mo ní kó jáde lórúkọ Jésù. Ìkorò jáde, ìkorò jáde o, ìkorò jáde o, adùn wọnú ayé mi lórúkọ Jésù. Ìkorò jáde, ìkorò jáde o, ìkorò jáde, adùn wọnú ayé mi lọ. Ìkorò jáde, ìkorò jáde o, mo kọ̀ ọ́, ìkorò jáde, adùn wọnú ayé mi. Ìkorò jáde, ìkorò jáde lórúkọ Jésù. Ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi. Ó ní kádùn wọnú ilé, kádùn wọnú bẹ̀ sí pé ó ní kádùn wọnú ayé mi lọ, kádùn wọnú ayé. Ó ní kádùn wọnú iṣẹ́ rẹ̀ lọ́sẹ̀, kádùn ó ní kádùn wọnú ọ̀nà rẹ̀ lọ. Ó yá lórúkọ Jésù. Ó ní kádùn wọnú ayé lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ́sẹ̀ lórúkọ Jésù. Mo ní wọnú ilé mi lọ, kádùn wọnú. Mo ní adùn wọnú ayé mi lọ́sẹ̀. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ilé rẹ̀ sẹ́. Mo ní kádùn wọnú ayé rẹ̀ lọ. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ọ̀nà rẹ̀ lọ. Adùn lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ṣé ọkàn rẹ payá lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ. Àkókò títọ́. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ sẹ́. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ayé rẹ̀ lọ sẹ́. Mo ní kádùn wọnú ilé rẹ̀. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ lórúkọ Jésù. Lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ọkàn rẹ̀ lọ lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ o lórúkọ Jésù. Mo ní kádùn wọnú ayé rẹ̀ lọ. Adùn Ọlọ́run. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ sẹ́. Mo ní kádùn wọnú ilé rẹ̀. Gbogbo ìkorò ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa. Mo ní ẹ jáde wọnú ilé mi lọ. Mo ní kádùn wọnú ilé rẹ̀ lọ. Kádùn wọnú ayé rẹ̀ lọ. Ó gbàdúrà, adùn Ọlọ́run wọnú ayé mi lọ. Ìwọ adùn ayọ̀ ńlá, èyí tí ọkàn mi pòǹgbẹ fún, èyí tí ayé mi ń fẹ́, ó yá wọnú ayé mi lónìí. Ìwọ adùn oríire, Olúwa jẹ́ ayé mi kó máa dùn. Olúwa jẹ́ kí ọ̀nà mi kó máa dùn, kó máa ìṣeré láyé. Làyí làkàkúdà láti ràkàtọ́ dàyà. Mo fẹ́ kó wọlé tọ̀ mí wá. Ìwọ adùn ìgbéga ní orúkọ Jésù, mo ní máa bọ̀. Ìfọ̀kànbalẹ̀ ní orúkọ Jésù máa bọ̀ ní gbogbo ọ̀nà. Yàkàkúndà kàkúndà lìyàwó sàkàtàyà. Ìwọ adùn lórúkọ Jésù máa bọ̀, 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 máa bọ̀ ní orúkọ Jésù. Mo ní máa bọ̀ ní orúkọ Jésù. Olúwa máa bọ̀. Dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó sọ fún Jésù, ohun tó gbá mi jáde láàrin ọ̀rẹ́, èyí tí òjò tó wọn. Ah, mi mọ̀ tó wọn o. Ah, mi tó bẹ́ẹ̀, má jẹ́ ń lọ, jẹ́ kí n jókòó sẹ́gẹ́gẹ́dẹ́ mi o. Ohun tí òjò tó ẹgbẹ́, tí òjò tó gbà, ohun tó fọ̀ sẹ́yìn, ohun tó jẹ́ ọkulẹ̀, ibi tí àwọn ọ̀rẹ́ ti jù ọ́ sílẹ̀. Ah, ọ̀rẹ́ mi wọ́n ti lọ o, àwọn ẹbí mi ti lọ, èmi nìkan ló kù. Wọ́n gbàdúrà, Ọlọ́run o tó ní gbogbo agbára lọ́wọ́, Olúwa mú mi jù wọ́n lọ ní orúkọ Jésù. Ó yá ta mí pa, gbé mi ga lónìí ní orúkọ Jésù. Ó yá ta mí pa, gbé mi ga lónìí. Ayé mi wọnú ìgbéga lọ o ní orúkọ Jésù. Oṣù ọ̀tún rèé, Ọ̀tun kó dé bá mi o. Yàyàyàyà kàtí jàyàdí bàyàyà. Wàrí kàkà kúndòbò sàkúrà kàtàdé. Ní orúkọ Jésù, ó yá gbé ayé mi ga bàbá. Gbé mi ga, gbé mi ga, gbé mi ga, gbàdúrà, gbé mi ga, gbàdúrà, gbé ga. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbé ọ ga. Mo ní kí Ọlọ́run kó gbé ayé rẹ ga. Mo ní kí Ọlọ́run kó gbé ọ̀nà rẹ ga. Ayé rẹ kó gba ìgbéga. Làgàdàngàdì àgàdàyà. Ayé mi gba ìgbéga Ọlọ́run. Ó yá gbà, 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 ó yá gbà. Ní orúkọ Jésù, mo ní kí ayé rẹ kó gbà ìgbéga bàbá. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi o. Àdúrà mi má jò já sásán, má jẹ́ ń wí lásán, má jẹ́ ń sọ lásán. Olódùmarè Ọlọ́run gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, àdúrà mi jó gbà. Tíyẹn bá ń gbàdúrà tó rí farahàn àdúrà, exercise ní í ṣe, ó ń ṣe exercise ni. Ṣùgbọ́n Ọlọ́run ṣèlérí pé òun ó gbọ́ gbogbo àdúrà. Ó dọ̀rọ̀ kọ́lọ́run kó gbọ́. Olúwa gbọ́ mi o, mo fẹ́ ẹ ah, o ṣé bàbá. Ó gbàdúrà kó tó gbà yẹn. Ọlọ́run gbogbo ìkorò, Olúwa fàtú gbogbo ìkorò, gbogbo ìkorò lórúkọ Jésù. Olúwa fàtú. Gbàdúrà kọ́lọ́run kó fa gbogbo ìkorò, gbogbo ìgbòǹgbò, gbogbo gbòǹgbò, gbòǹgbò ìkorò, Olúwa fàtú gbogbo ìkorò, Olúwa fàtú gbòǹgbò ìkorò, Olúwa fàtú gbòǹgbò ìkorò, Olúwa fàtú, Olúwa fàtú lónìí, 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 fàtú lónìí. Gbòǹgbò ìkorò, bàbá fàtú nínú ayé àwọn èèyàn, ó yá fàtú lórí ọ̀nà wa, ó yá fàtú lórí iṣẹ́ wa, ó yá fàtú ní orúkọ Jésù. Gbòǹgbò ìkorò kọ́lọ́run kó fàtú. Àdúrà yín kó gbà. Gbàdúrà, Ọlọ́run jẹ́ kàdúrà mi gbà. Ohun tí mo béèrè lọ́wọ́ rẹ o Jésù, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Olúwa ṣé o, Olúwa ṣé o, Jésù ṣé o, Jésù ṣé. Mo ní ohun tí mo béèrè o, ohun tí mo béèrè bàbá, mo ní Jésù ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè lọ́wọ́ rẹ Jésù ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè bàbá, Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè lọ́wọ́ rẹ Jésù ṣe fún mi o bàbá. Mo gbàdúrà, àdúrà kó gbà fún ọ ní orúkọ Jésù. Mo gbàdúrà fún ọ, àdúrà kó jẹ́ fún ọ lórúkọ Jésù. Ò ní wí lásán, ò ní pè lásán. Ọlọ́run ọ̀run yóò farahàn, agbára ọ̀gá ògo yóò ṣíjìbò ọ́, ẹwọ Ọlọ́run yóò dàpọ̀ mọ́ ayé rẹ ní orúkọ Jésù. Ohun tó wí lórúkọ Jésù, ohun tó ń fẹ́ ní oṣù, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́. Ìwọ Ọlọ́run ìbùkún kó bùkún ayé rẹ. Agbẹnijà kó gbé ọ níjà, agbẹnijà tó ń gbìyàn níjà, tó tó níjà lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ kó gbé ọ níjà. Ìbànújẹ́ ó kéré ó tóbi o, lórúkọ Jésù kò ní wá tọ̀dọ̀ rẹ. Ayé rẹ kọ̀ ọ́ ní orúkọ Jésù. Ojú rẹ ò ní rí, etí rẹ ò ní gbọ́, bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù. Ògo Ọlọ́run farahàn, ògo Ọlọ́run tàn bí òòrùn. Lọ ṣe rere ní oṣù yá gbé wá fún ọ, ire ní jẹ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ó yá gbà á ní orúkọ Jésù. Ní oṣù yìí ọwọ́ rẹ tẹ̀ ẹ́ ní orúkọ Jésù. Ayọ̀ rẹ kún, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká mọ̀ pé àdúrà yìí tẹ̀síwájú lọ́la. Ọlọ́run ràn án lọ́wọ́, àdúrà ó sì gbà. Jẹ́ ká sórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tiẹ̀ mọ́, kó máa bá wa gbé. Ohun tó wí lórúkọ Jésù kó rí bẹ́ẹ̀ fún ọ. Àdúrà rẹ kó gbà. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.